Ọdọọdún ní sápónrúwé bọ́dún bá jọ pèrègùn agbáṣọ tuntun mìíràn wọ̀. Oore yèyé o.
Òré pa lódò pọ̀ o. Ó máa pọ̀, ó pọ̀ o. Ẹ bá ń kórè yèyé.
Yèyé Jímọ̀ Tóyìn Abigail, Yèyé Ọ̀ṣun Omiṣèyí ló ń pe gbogbo ọmọ ọ̀dọ̀ àgbà síbi ayẹyẹ ọdún Ọ̀ṣun tọdún yìí, Ọ̀ṣun Festival 2024, tó máa bẹ̀rẹ̀ láti Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá títí di Sátidé ọjọ́ 19 oṣù kẹwàá, October 12 to October 19, 2024. Bí àwọn ètò náà ó ṣe lọ nìyí: bíbọ òkú ọ̀run láàárọ̀ Sátidé 12th of October. Alẹ́ ọjọ́ Sátidé yìí náà la máa bọ Ògún àti Èṣù. Ọjọ́ Sunday October 13 ní bíbọ Ifá. Ọjọ́ Monday October 14 ní bíbọ Bàtálá àti Ajé. Tuesday October 15 la máa bọ Ṣàngó àti Ọbalúayé. Wednesday October 16 ní orí bíbọ. Tó bá wá dọjọ́ Thursday October 17, eégún abẹ̀rù àgbà máa jáde.